Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi létí létoko lẹ́yìn odi, àjíire bí ọ̀dẹ̀ òdùbí ṣe dáadáa la bá yín. Ìbà Ọlọ́run, ìbèyàn, ìbèṣù lápá kan, ìbẹ̀yìn àgbàlagbà, àfíjú àgbàlagbà tí wọ bàtà idẹ, àfíjú àgbàlagbà tí ṣe kùtùkùtù mọ́wọ́, ìbà ni mo ṣe o. Mo kágò kí n tó wọlé o. Bọ̀gún lákàáyé, ọ̀sìn mọ́lẹ̀, olómi nílé fẹ̀lẹ̀ pẹ̀jẹ̀wẹ̀, òlásọ nílé fi mọ̀kínà búra. Ìbà o, Ògún ò ní fẹ́ jẹ gbogbo àwọn olólùfẹ́ mi wẹ̀ o. Àbẹ́ẹ̀rí nǹkan tí mo fẹ́ ká pẹ̀kẹ́lù ní òwúrọ̀ tòní. Ó ní ọ̀rọ̀ ó ṣe oyè ọmọ ọba ò sọmọ ọba ní ìlú Ìjẹ̀bú. Awuyewuye tí ń lọ oríṣiríṣi tí ń lọ nígboro káàkiri, ṣùgbọ́n a rí i pé Alhaji Wasiu Ayinde Marshall Kwamuwa wọ́n padà sọ fún wọn pé wọn kì í sọ ọmọ ọba. Kí nìdí tí wọn kì í fi ń sọ ọmọ ọba? Kí nìdí tí wọn kì í fi ń sọ ọmọ ọba? Òun ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí. Ṣé wá rí ara nǹkan tá a máa ń sọ rèé o. Ìwọ tó bá jẹ́ pé ìdílé ọba lọ ti wá tó sì wà lájò, ẹ gbìyànjú tí ogbó bá ti dé, ẹ máa gbìyànjú tó ogbó bá ti dé wípé ẹ̀yin ọmọ mi o, ìlú báyìí ni mo ti wá o, ẹ gbé mi délé, ẹ má jẹ́ n kú sáájò. Kì í sọmọ ọba, kì í sọmọ ọba nìkan o, kì í sọmọ ọba nìkan lọ̀rọ̀ yìí bá wí o, because ojú ti ń là, ojú ti ń là. Ìtí wọ́n fi disqualify Alhaji Wasiu Ayinde lórí òsọmọba òsọmọba àjòyè Àwùjalẹ̀ àjà Àwùjalẹ̀, òun ni pé ibo lójú orí bàbá rẹ̀ wà níjẹ̀bú. Wọ́n sì ní ìlú Péjú Èkìtì ni bàbá tó bí Alhaji Wasiu Ayinde kú sí. Ibẹ̀ dẹ̀ ni wọ́n sin wọ́n sí. Wọ́n gbé wọn wá sílé wá sin níbi tí wọ́n ń sin àwọn ọmọ lọ́balọ́ba sí, àwọn ọmọ ọba sí. Ṣé mọ̀ eléyìí ẹ̀kọ́ ni fáwọn èèyàn, especially fáwọn ọmọ Yorùbá lóríṣiríṣi báyìí, ẹ̀kọ́ ni fún wa. Níwọ̀n tó jẹ́ pé tó bá ti wà lájò, tó bá rí i pé ara ò lè mọ́, ẹ gbìyànjú ẹ máa gbé wọn délé. Ipò ọba yìí ṣe pò tí ọjọ́mọba ọ̀wá ní entitled sóyè náà nígbà tó bá yẹ kó yóò kàn, nígbà tó bá yẹ kó jọba, ká wá sọ pé ibo lójú orí bàbá rẹ wà, ibo lójú orí ìyá rẹ wà. Èyí ló já Alhaji Wasiu Ayinde kulẹ̀ báyìí o, tí kò sì sí ọgbọ́n. Alhaji náà sì ti mọ̀, wọ́n ti ń rìn káàkiri lórí ìrìn yẹn ti pẹ́ kó tó dàsìkò yìí. Ló bí ọ̀rọ̀ plane ò ṣe plane tán bínú nínú plane jọ sí tí plane fi fẹ́ gbá wọn lórí. N tó bí ọ̀rọ̀ inú ọ̀dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed náà ti ń bọ̀ l'Àbújá, ibẹ̀ náà ti ń bọ̀, tí ìyẹn sọ fún ẹ pé kò lè ṣeé ṣe. Ìbínú ni Alhaji bá kúrò ń bẹ̀. Ẹ jẹ́ n sọ fún ẹ lónìí, ìbínú yẹn l'Alhaji Wasiu Ayinde bá kúrò ń bẹ̀ ló gbé dé airport pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ náà lọ́hùn. Rabaraba rẹ̀ nìyẹn o, ní ló padà wá jẹyọ lónìí torí pé Tinubu ò bá wọn lọ́wọ́ sí ẹ̀jọba ìjọba. Ẹ sì rí èèyàn tó bá tọ́, tó bá yẹ, tí fá bá mú nípò ọba. Mò ń gbọ́ kinní kan wọ́n tó ń sọ pé ní Àwùjalẹ̀ wọ́n ń fi fáàyàn, ó ti ní protocol tí wọ́n ń tẹ̀lé. Yes, tó bá ti wà láti ilẹ̀ wá, wọ́n ní láti àtètèkọ́ṣe lọ̀rọ̀ ti wà. Tó bá ti wà láti àtìlẹ̀ wá, wọ́n sì lè máa lò lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìlú tó bá ti ń fi ifá mọ́ba mọ́mọ oyè, ẹ jẹ́ kán sì máa lo fá lọ. Òun ní ó máa jẹ́ kí ìlú túbà, kí ìlú máa tùṣẹ́ o. Òun ní ó jẹ́ kí ìlú máa tùbà, kí ìlú máa tùṣẹ́. Iná ó máa jẹ́ kí ilẹ̀ Yorùbá ó máa rójú ráyè láàfin ní máa níṣòro. Òun láàfin ní máa níṣòro. Ara àṣòro rẹ̀ kan náà ni ti ó ṣe Fúlàní, ó ṣe Fúlàní. Tẹ́ bá rántí 19 ní 1825 tí ìjà Fúlàní tó bẹ́, tí ó bẹ́ yọ, bóyá ẹlẹ́ẹ̀kejì àbí ẹlẹ́ẹ̀kẹta ńgbà náà tó bẹ́lẹ̀. Torí pé àwọn tó wà lórí oyè ńgbà náà jọmọ oyè, wọ́n sì yàn wọ́n bó ṣe yẹ kán yan ọmọ oyè ńgbà yẹn. Ló jẹ́ ká gbára tí wọ́n lò ńgbà náà ló jẹ́ ká lè ṣẹ́gun àwọn Fúlàní yìí nígbà yẹn.
Òun náà ní jẹ́ ká máa lò níṣẹ́ tá a wà yìí o, because tá a bá tó ti lò ó, á tó níṣòro pẹ̀lú Fúlàní àṣẹ tí ń ní báyìí. Òun là ṣe ń fi ń pariwo tẹ́ ẹ fi ń gbọ́. Níjẹ̀bú Òde, ẹ fún alọ́mọoyè, ẹ̀yin ọmọ oyè tó tọ́ sípò, ẹni tó bá yẹ ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ sì ti ṣe dáadáa lórí tàlájà Wasiu Ayinde, torí pé ẹ jẹ́ káràlú mọ̀ pé Aláàjì yìí sọ ọmọ ọba o, wọ́n kàn ń dunpò tí ò yẹ kán máa dùn ni. Alhaji Wasiu Ayinde, ẹ̀yin náà jókòó jẹ́ ẹ̀sìnwé àgbéjẹmọ́wọ́, ẹ̀yin sọmọ ọba. Wọ́n níbo lójú orí bàbá yín wà, ẹ lọ́ọ́ fi hàn wá. Ẹ rí ìlú Péjú Èkìtì ní ẹni ẹ̀sìn bàbá yín sí, kí wálẹ̀ ń wá. Ẹ̀yin gan-an wọ́n lè máa pè ń pẹ́ ìsọmọ Ìjẹ̀bú, wọ́n lè kílẹ̀mù pé ìsọmọ Ìjẹ̀bú, ṣùgbọ́n wọ́n rí i pé Ìjẹ̀bú nìyí, ṣùgbọ́n ẹ kì í sọ ọmọ ọba, látàrí pé bàbá yín wọ́n àsìkú wọn sí ilé ara rẹ̀ rèé o. Ṣe ti rí nǹkan báyìí? Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ ká tó ń gbé yẹ̀wò, bàbá Bọ́lá Ahmed Tinubu sì insist lórí kán kó security kó lẹ́yìn àwọn VIP. Ǹjẹ́ VIP tiwọn tọmọ wọn Ṣèyí Tinubu, ẹ wá dúró security tí Ṣèyí nìkan kó rìn, ẹ wọ escort tó nìkan kó rìn. Ǹjẹ́ wọ́n ó kó security kó lẹ́yìn Ṣèyí àbí wọ́n ní kó security kó lẹ́yìn Ṣèyí? Ǹjẹ́ tẹ́gbẹ́ tó kún bá dán wò, ǹjẹ́ sàṣọ ò ní bọ́ lọ́rùn rẹ̀? Ṣùgbọ́n ó wù mí kẹ́gbẹ́ tó kún dán wò kán gba security kó lẹ́yìn Ṣèyí, torí Ṣèyí èkì ń ṣe ààrẹ. Ṣùgbọ́n gbogbo èèyàn ló ti rí pé agbára tí ń bẹ lọ́wọ́ Ṣèyí ó ju ti governor míì lọ, kódà ó ju ti mínísítà míì lọ, kódà ó fẹ́ẹ̀ ju ti bàbá rẹ̀ lọ bí ṣe ń ṣe gan. Tó wá ṣe pé ipò míì tó wà tó tó ju ààrẹ lọ ni, àbá fi qualify ọmọ yìí. Ẹ wá jẹ́ kán mọ̀ o, tí wọ́n bá ti ń kó security kúrò lẹ́yìn aráàlú, dandan ni kán kó security kúrò lẹ́yìn Ṣèyí Tinubu náà o, torí pé òun náà ara VIP ló wà o, kì í sì ṣe olóṣèlú, kì í sì kò sì sínú commission, kò sì sínú mínísítà kankan, kì í sì honourable, kì í sì ṣe senate, kì í sì ṣe House of Rep. Àbí wọ́n ní láti kó security kúrò lẹ́yìn Ṣèyí Tinubu náà. Tẹ́ ẹ̀ bá ti wá kó kúrò lẹ́yìn Ṣèyí Tinubu náà, á jẹ́ pé ìmọ̀ tara tiyín nìkan lẹ mọ̀ o. Ntẹ́ ń ṣe ẹ̀ ṣe lórí aráàlú. Ìlà fi ń sọ̀rọ̀ ń dó ni pé Nàìjíríà ń bàjẹ́, ogun ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, torí tí ń ṣẹlẹ̀ náà ogun ni ní Nàìjíríà. A kó security Nàìjíríà lọ láti lọ fi fight àwọn tí ń gbógun ti Nàìjíríà, which is àwọn bandits, àwọn Boko Haram, àwọn herdsmen. Àgbógun tí wọ́n mọ́ ìlú country country tí orílẹ̀-èdè orílẹ̀-èdè tí èsè tiwa, tí èsè ti bàbá wa, tí ìjà ti ń ṣẹlẹ̀ nìkan làwọn ń kó security lọ pé ẹ lọ́bẹ̀ ẹ̀rọ òre o. Àṣẹ ń pariwo, ń pààyàn lọ́tún ní Kwara, lẹ́kìtì, lóńdó, káàkiri nílẹ̀ Haúsá. Ẹ̀rí yun, ẹ̀rí security kó lọ́bẹ̀ pé ẹ lọ bombard ibẹ̀. Agbára wa wà fún yín láti sọ pé ẹ lọ sí country kan, ẹ lọ gbàjọba lọ́wọ́ àwọn tí ń bẹ ń bẹ. Só yẹ kó rí bẹ́ẹ̀? Bàbá Tinubu, ẹ rò dáadáa o, ẹ rò dáadáa o. Tẹ bá ṣe dáadáa, ayé ó sọ. Tẹ bá sì ṣàìdá, ayé ó sọ. Ṣùgbọ́n gbogbo ilé tẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí kò dáa o, kò dáa o, kò dáa o. A kí gómìnà wa, His Excellency Adémọ́lá Adélékè Nurudeen Jackson, pé ẹ kú ojú tuntun, ẹ kú ojú tuntun, àbí mo náà ṣe ń sọ Yorùbá yẹn, sí inú ẹgbẹ́ Accord tẹ́ ẹ lọ. Ó wá kù sí i lọ́wọ́, ìrìn iṣẹ́ yín ó kù sí i lọ́wọ́. Lóòótọ́ ìgboro àwọn èèyàn ń pariwo, ibi tó bá wù kó lọ àjọ ń lọ ni, ibi tó bá ṣe kìíní kan kó lọ àjọ ń lọ ni, kò sí wàhálà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ má dáwọ́ dáadáa tẹ́ ń ṣe, ẹ má dá dúró, torí tẹ́ bá ṣe lẹ́ẹ̀kejì, ẹ má dá dúró. Ẹ rántí pé èèyàn náà lẹ́yìn náà ó fi ipò ilẹ̀ fún o tẹ́ bá fẹ́ kú òun bẹ́ẹ̀, tọ́lọ́run bá jẹ́ kẹ́ ẹ wọlé lẹ́lẹ́kejì. Ṣùgbọ́n mi mo gbà ládùúrà kẹ́ ẹ wọlé ẹlẹ́ẹ̀kejì, kẹ́yìn náà lè rí Iṣẹ́ tẹ̀ ń bá lọ kẹ́ lè rí i parí. Ẹ sì má gbàgbé láti parí iṣẹ́ náà, torí tẹ̀ bá ti parí ẹ̀, ẹni tẹ́yìn náà fà kalẹ̀, ìṣòro ní yóò dé bá o. Ọ̀ṣun ò gọ́ o, ẹ̀sìn àpapọ̀ Ọ̀ṣun ti gbọ́n. Ọkàn fẹ́fẹ́ léyìí sí yín létí ni. Ẹ̀sìn ọba dáadáa tẹ́ ń ṣe lọ. Aráàlú ń fẹ́ràn yín, àwa náà ń fẹ́ràn yín, torí pé a ké nígbà ọ̀rọ̀ sọ school ò ṣe school, ẹ sì gbọ́ sí wa lẹ́nu, ẹ bá wa náà dẹ́lẹ̀ ní gbogbo ẹ fi rí bó ṣe rí. Láràlú ò fi pariwo lórí ọ̀rọ̀ ìwé ṣèwé nǹkan kan ní school mọ́. Ẹ dákun, ó tún wá kù nìbọn ró. Iṣẹ́ tẹ̀ ń bá lọ, iṣẹ́ rere, iṣẹ́ biribiri biribiri tẹ̀ ń bá lọ, ẹ má dáwọ́ iṣẹ́ náà dúró o, ẹ má dáwọ́ iṣẹ́ náà dúró o. Àwọn ìlú kéréje kéréje ń bẹ o, àwọn ìlú sì ń bẹ lérí local government kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ tí mọ́wọ́ tọwọ́jà yín ò tí ì débẹ̀ o. Ẹ rántí kọwọ́jà yín ó débẹ̀. Ẹ má gbàgbé dáadáa tẹ́ ẹ̀ ń ṣe, kò ní bàjẹ́ o. Ó dáa o, àrí jù báyìí lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá létí ilé toko lẹ́yìn odi, àní fọwọ́ gbọ́mọ wá sí o, náà ní tọ́wọ́ wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ń náwó sí wa, ẹ ṣé àdúpẹ́ o. Ẹ dákun, ẹ má wá gbàgbé láti máa bá wa comment ẹ̀, láti máa bá wa like ẹ̀, láti máa bá wa share ẹ̀. Ẹ sì má gbàgbé láti bá wa subscribe ẹ̀ sórí YouTube Yorùbá Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Èmi náà ni ọmọ yín olóòtú Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ká fi rí pàdé lówùúrọ̀ ọ̀la.